Ṣe iyebíye ló fi wá ayé mi rí. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ṣóun ló mú mi jẹ gàba. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ló fi bá mi dá májẹ̀mú ayọ̀. Bóyá o, wá gba ìlérí ayọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ló fi wá ayé mi rí. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ṣóun ló mú mi jẹ gàba. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ló fi bá mi dá májẹ̀mú ayọ̀. Bóyá o, wá gba ìlérí ayọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ló fi wá ayé mi rí. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye tóun ló mú mi jẹ gàba. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ló fi bá mi dá májẹ̀mú ayọ̀. Bóyá o, wá gba ìlérí ayọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ló fi wá ayé mi rí. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ṣóun ló mú mi jẹ gàba. Ọ̀rọ̀ rẹ̀ tó ṣe iyebíye ló fi bá mi dá májẹ̀mú ayọ̀. Bóyá o, wá gba ìlérí ayọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Bàbá rere ẹ wá gbọ́, bàbá rere máa ìyá rere ẹ wá gbọ́, ọmọ rere ẹ tẹ́tí. In the beginning was the Word, and the Word was with God, and the Word was God. The same word begin with God. Exodus chapter 23 verse 26b. No barren shall be on the land. The book of Isaiah chapter 8 verse 18. Behold, are the children that you are giving unto me. We are for signs and wonder in the land of the living. The book of Matthew chapter 7 verse 7. Ask and it shall be given unto you. Seek and ye shall find. Knock and it shall be opened unto thee. The book of Luke chapter 10 verse 19. Behold, I give unto you power to tread on serpent and scorpion, and over all the power of enemy, and nothing shall by enemies hurt you.